Bí ayẹyẹ ọ̀hún ṣe rí nìyẹn ní ibi ìpàgọ́ ìgbìmọ̀ àwọn Ọmọ-lẹ́yìn Krístì ní Ṣódùbí Oníkólóbó ní Abẹ́òkúta, níbi tí àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ náà ṣàyájọ́ ìfẹ́ Ọlọ́run lórí ayé wọn àti ìfarajìn wọn sí iṣẹ́ Ọlọ́run. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí ti ọdún yìí, Oore-ọ̀fẹ́ ń Sọ̀rọ̀, àwọn òjíṣẹ́ Ọlọ́run rọ àwọn ọmọ ẹgbẹ́ náà pẹ̀lú gbogbo ìjọ láti rìn ní ipasẹ̀ tí oore-ọ̀fẹ́ á fi máa wà lórí ayé wọn, orí ayé àwọn ẹbí wọn, lórí iṣẹ́ ìjọsìn wọn àti iṣẹ́ tí wọ́n ń ṣe.
Àánú lórí wa, lórí okòwò wa, lórí ilé wa, lórí iṣẹ́ wa. Ọlọ́run fẹ́ fún wa ní àánú nínú ìwòsàn ká lè ní ara tó lókun dáadáa.
Fún àwọn olùdarí tuntun tí wọ́n yàn nínú ẹgbẹ́ náà, jíjíyìn iṣẹ́ ìhìnrere Ọlọ́run káàkiri àti ṣíṣe àwọn ohun kọ̀ọ̀kan fún iléèwé tán ti jáde ló jẹ wọ́n lógún jùlọ.
Greater power, Lord, you give unto them in Jesus' name.
A ní ká padà wá, ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ tún fi oore hàn sí ibi tọ́lọ́run ti mú wa jáde.
Ìpàdé ìwàlẹ̀ ọlọ́dọọdún tí àwọn akẹ́kọ̀ọ́ Kìrìsìtẹ́nì ilé ẹ̀kọ́ gbogbonìṣe Moshood Abiola ló máa ń wáyé ní òpin ọ̀sẹ̀ kìíní nínú oṣù kọkànlá ọdọọdún. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.